I'm back. I'm back. I'm back. I'm back. I'm back. Kí ni màá gbóná? Jẹ́ ń ṣí. Kí n dọ̀rọ̀ tí ẹ̀ sínú gbóná. Kí n dà sínú kọ́ọ̀pù. Road safety. Nigeria road safety. Ẹ ti ra, you don buy market. Èmi ò ní fi yín lẹ̀. Ṣé ìlú yìí wàláhì a máa fọ mọ́tò sí tó máa ṣẹlẹ̀? Ẹ ti ra ẹrù, ẹ ti ra ọjà. Èmi ẹni àmọ́ tá bá ní sọ lórí mọ́tò yẹn, ẹ máa fún mi ní fẹ́, ẹ máa fún mi ní road safety account. Any amount tẹ́ bá ní sọ lórí mọ́tò yẹn, gbogbo formation tẹ́ mú, ẹ gbé mọ́tò, ẹ gbé lọ sí Festac police station. Ẹ lọ́fíìsì, ẹ lọ́fíìsì ẹ lè gbé lọ. Ẹ gbé lọ́fíìsì yín, ẹ wá kọ gbogbo ẹ̀ yánmáyánmá. Ẹ kọ gbogbo ẹ̀ yánmáyánmá. Á mójútu gbogbo ohun tẹ́ ẹ kọ. Ẹ kọ gbogbo ẹ̀ yánmáyánmá. Ohun tẹ́ ẹ ní ìgbà rẹ o. Ohun tó ní kí n gbà rẹ o. Ohun tó ní ìgbà rẹ o. Mọ́tò kórópè ni wọ́n mú o. Kórópè, which is ọgbà yìí tá a bá ti ń lo kórópè, ẹ gbọ́dọ̀ san owó ìfúró safety. Ohun tó ní kí n gbà rèé. Gbogbo owó tó ní kí n san, 48,000. Àti ẹ̀ tí wàá sanwó yẹn kọ́ ni wàhálà. Owó tó ní san yẹn kọ́ ni wàhálà. Ìjọ wo la máa gbọ́nù wàhálà nílùú yìí? Ẹ̀yin tẹ́ ẹ wà ní agencies, wọ́n máa fi yín ẹ̀dí agencies kiri. Ẹ máa ní àwọn kan tó máa bá yín gba owó ẹ̀kún lábẹ́lẹ̀. Ẹ wo, ẹ wo lórí eléyìí máa bá yín pọ̀. Wọ́n wá fi àkáǹtì eléyìí ránṣẹ́. Dírẹ́fà mi ní àwọn mọ́tò tó ti mú bírú tòun. Ẹni tó bá wọn fèsì ẹ̀ ti wà ń bẹ̀. Ẹni tó kó tíráàkà wọlé, wọ́n ti gbé ẹ́ńjìníà wọn síbẹ̀. Lẹ́yìn tó gbé ẹ́ńjìníà wọn síbẹ̀, ókè ló láwọn tá a máa san, wọ́n ní 48,000. Àkáǹtì tí wọ́n send sí mi rèé. Tó bá jẹ́ pé ọmọ yẹn send federal road safety account, I will pay it immediately. Wọ́n wá fún mi ní àkáǹtì ẹ̀bọ̀ Henry Chinedu, ẹ̀bọ̀ Henry Chinedu, UBA. Wọ́n ní kí n sọ 48,000 síbẹ̀. Account number 2086055332. Wọ́n ní kí n sọ 48,000 síbẹ̀. Àwọn àṣà bá mi install kíní yẹn sínú mọ́tò mi. Ẹni yẹn wọ́n bá mi install ẹ̀, máa sanwó sàkáǹtì individual. Nígbà tí Federal Road Safety Nàìjíríà mú mi, tí Federal Road Safety Nàìjíríà mú èmi Ọbalẹ̀ Elizabeth, tí mo ní òkè ẹ fún mi ní àkáǹtì kí n sanwó, kí n lè sọ gbogbo wàhálà, gbogbo àjàgà gbèsè, kí n lè fún àwọn èèyàn ní ọjà wọn. Mọ́tò yẹn wà ń bẹ̀, mi ò rí ẹrù mi gbà. Mo ṣẹ̀ lọ wá another mọ́tò tó máa lọ bá mi kó ẹrù again. Ìyẹn ò tiẹ̀ dùn mí. Ẹ wá mú mọ́tò, ẹ gbé lọ sí police station, Festac police station. Road safety àgbé mọ́tò, wọ́n lọ tọ́jú ẹ̀ sọ́dọ̀ ọlọ́pàá. Lẹ́yìn tó ọlọ́pàá ló máa ṣọ́ wọn ní police station Festac, 7th Avenue ni wọ́n gbé mọ́tò mi lọ. Kóró pé ash colour ni mọ́tò mi, ò ń ṣe white. Nọ́mbà FKJ 333 333 kìtẹ̀ ní nọ́mbà yẹn náà. Àtijọ́ rajà ni, A níjọ fi wá lẹ̀ ni. Èmi ò ní fi yín lẹ̀, ìgò ò ní fi mí lẹ̀. Àjọ máa lọ́ra wa mú ni. Ẹ fún mi nọ́mbà mọ́tò náà.
FKJ.
FKJ 333 YH, ash colour ní mọ́tò mi. Ó wà ní police station Festac. Mi ò sanwó fúnjọba. Mi ò lè sanwó fún individual. Mi ò lè sanwó fún individual. Èmi ò ní sanwó fún individual Nàìjíríà yìí. Gbogbo wa la máa learn in a hard way. Ọ̀gá road safety, bá mi gọ́gùn orúkọ ọ̀gá road safety lókè, bá mi wá orúkọ ẹ̀. Àwọn tẹ kó síta, àwọn individual tó ń gbowó on your behalf. Èmi ò ní sanwó eléyìí. Ẹ fún mi ní account ìjọba, máa sanwó. Ẹ fún mi ní account ìjọba, máa sanwó fún yín. Ìkà nìyí, ìkà. Nàìjíríà yìí, by fire by force, àwọn la máa tún ṣe. Ọmọ Ghana ò lè bá wa tún ṣe. Ọmọ Ghana ò ní wá láti tún lù wá ṣe. Àwọn la máa tún ṣe. Èmi máa kúrú, máa bá ìdọ́gba ni. Ẹ̀ṣẹ̀ kọ́lé òfin love country. Eléyìí máa bá yín pọ̀. Ẹ wá fún mi ní account ẹ̀bọ̀ Henry Chinedu. Ẹ fún mi ní account ẹ̀bọ̀ Henry Chinedu, kémi ọba lásánwó ọmọ kò síbẹ̀. Ah, kò ní í dá fẹ́ni tó plan yẹn. Èmi ò ní sanwó owó yẹn. Èmi ò ní sanwó yẹn. Bí mo ṣe wà yìí, máa bá yín pọ̀.
Shehu Muhammed náà.
Ọ̀gá Shehu Muhammed, ọ̀gá road safety Shehu Muhammed, ọ̀gá Shehu Muhammed, ọ̀gá road safety, your people in Festac, your people in Festac, road safety in Festac, they are the one. They say we must install speed tracker, speed limit, and we are not saying we are not going to install it. My motor is korope. I'm ready to pay. Give me account number. Ọmọ Nàìjíríà, ẹ máa sanwó fún individual, olè ni wọ́n. Road safety ti gbédè. Ẹ wọ, máa bá yín pọ̀. Èmi máa bá yín pọ̀. Ẹ lè bà ìlú yìí jẹ́. Tó bá fi yín sí òkè, tó bá ní kẹ́ máa ṣe kankan fún Nàìjíríà, ẹ ti ní àwọn kan tó ń gbowó fún yín. Chinedu, ó ti ṣí owó gbà lẹ́ni gbogbo yín ṣòwò gbà. Road safety, wọ́n fún mi níwèé, wọ́n ní sanwó sí account Chinedu. Make me Ọba Elizabeth pay into Chinedu's account before you can release my motor. You say you are going to install track speed limit. Tá a gbọ́ rí, mi ò gbọ́ rí, first time. Okay, mi ò ní, mi ò sanwó. Ẹ fún mi ní account. Ọmọ Nàìjíríà, tó bá wù yẹn má ṣe ẹ. Ẹ fún mi ní account ìjọba tí máa sanwó sí. Ẹ má ìtẹ́ ìjà wa ló lè tó. Tó bá wá sanwó fún wọn tán, wọn á kówó wa, wọn máa tún fi lá wa lójú. Our ministry, wọn ò ní ṣe ohun tí ìlú fẹ́. Wàhálà ẹ ti wọ́n ṣàṣì. Ẹ wọ́n ṣàṣì. Èmi mi ní fi yín lẹ̀, mi ò ní fi yín lẹ̀. I will pay the money now. Any amount, I will pay it, but give me your account. Èmi bàbá yín pọ̀. Federal Road Safety, wọ́n ń gbowó sápò ara wọn ni o. Chinedu, Ebonyi, Chinedu olóbà ògbówó ẹ rí Ebonyi Chinedu, UBA account náà fi gbowó ìjọba sí. Wọ́n gbé wa lọ́wọ́ lọ o. 48,000 lórí ẹnìkan, 48,000 lórí ẹnìkan. Mi ò ní ẹ̀yin báwo, mi ò ní fi yín lẹ̀. Anybody, ẹ rò pé mo bá yín ṣe lérè. Mi ò ní fi yín lẹ̀. Nàìjíríà yìí a máa ṣe nẹ̀ ní ọmọ Ọmọ Ghana ò lè wá bá wa ṣe. Bá mi tún gbé tí mi kaná kó gbóná dáadáa. Ọmọ Ghana ò lè ṣe olè. Wọ́n ní sanwó sàkáǹtì Chinedu. Chinedu náà ní sanwó sàkáǹtì ẹ̀. Road safety, road safety, Festac, Festac, wọ́n ní sanwó sàkáǹtì Chinedu 48,000 fún speed limit. Speed limit, ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ máa sanwó fún wọn. Ẹ fún mi lákàntì road safety. Wàláyé, ẹ rajà. Ẹ rajà. Àwọn olórí burúkú kan wá ń sọ pé ṣé bẹ́ẹ̀ campaign fún APC, mo campaign fún Buhari, ẹ Tinubu, mo campaign fún ni. Ẹ lọ pokùnso. Tó bá wù mí, ẹlòmíì mo tún lè campaign fún lọ́la. Tó bá wù mí, mo lè tún campaign fún. Mo kàn fẹ́ dáadáa fún country mi ní. I only love my country. Kò dé ṣẹ̀ṣẹ̀ lórí eléyìí. Road safety, ẹ rajà. Ẹ fún mi ní account road safety, ẹ wá fún èmi ní account Chinedu. Àbórí Chinedu burú ni? Ṣé ẹ̀rìn ẹ̀bọ̀ Chinedu orí ẹ̀ burú ni? Èmi wá jẹ́ mo kọlà sóhùn, mo jọ ìnà, mo kọlà sóhùn. Wàláyé, ẹni jẹlé ìtàn, ẹni jẹlé ìtàn. Gbogbo àti látòrí ọ̀gá road safety tó wà lẹ́kọ̀ọ́ máa bá yí pò lórí tó wà lábújá, máa máa pariwo yìí ní ojoojúmọ́. Ọ̀sẹ̀ kan ní máa fi ṣe ṣáàtì fún yín. Road safety, ẹ lẹ́ṣẹ̀rú ẹ mọ̀. Ẹ fún mi l'account ìjọba, ẹ fún mi l'account ìjọba, ẹ fún mi l'account tówó mi máa wọ road safety account. I will pay now nísinsìnyí. Ẹ fi ẹ̀ tìlẹ̀, ohun mi ló há, ẹnájì wá bẹ́ẹ̀ wọ́n máa bá yín pò. Èmi lèmi ń bẹ̀yìn, èmi ni mo ń bẹ̀yìn tẹ́yìn ṣe kàǹtàkà. Wàláì, máa bá yín pò. Gbàgbé wé kínní lọ fọ́n kíṣì gbàgbó tiwa. Wọ́n wá fún mi, èmi tí mò ń ga yìí, èmi tí mò ń ga yìí, ṣé ibẹ̀ kò sí mi lọ́wọ́? Mò ń ga yìí ni, ṣé ibẹ̀ kò sí mi lọ́wọ́? Gbogbo yín máa bá gbogbo look at it. Ẹ wá send account kẹ́mi sanwó s'account Chinedu. Ìdánù ṣé mo jọ Chinedu ni? Irun tẹ́ ẹ rí yìí, mo kàn fi ṣe identification ara mi ni. Ojú tẹ́ ń wò yìí, ó ti gbó, ó ti gbó. Ṣé ẹ̀yin èèyàn, ṣé mo jọ Yíbò ni? Ṣé mo jọ Yíbò ni? Tẹ́ni kẹ́mi sanwó sí account Henry Ebonyi Chinedu kò ní àbórí Chinedu, orí Chinedu burú ni. Kẹ́mi sanwó bank to bank, UBA to UBA, kí n send ẹ̀ sí Chinedu ní Nàìjíríà yìí. Ọlọ́run má jẹ́ máa kúrú. Ẹ wo, you don buy market. Tó bá fi mú mi tí mo fi mọ́tò yẹn lẹ̀, tí mo lọ mọ́tò mi, ẹ ní tọ́rú ẹ wò mọ́, ẹ ti ṣí ọjà rà. Ṣé mo jọmọ lóyìnbó? Ọmọ Nàìjíríà ni mí kọ́ńfàmà. Ìjọba kan á lọ, ìjọba kan á wá, ìmí àdé, ìmí àdé, ìmí àdé. Ọmọ Nàìjíríà ni mí. Ẹ ti rajà, ẹ ra sárì, ẹ ti rajà sárì. Èmi lè máa sanwó fún yín, èmi lèmi máa sanwó. Mo ń gà yín látàárọ̀ ni. Mo fẹ́ k'account yẹn land kí n tó bẹ̀rẹ̀ tèmi. Èmi, àwọn kan ní kí n pe àwọn kan, pé kí n pe yàn kọ́ ràn mí lọ́wọ́. Ta ló ràn mí lọ́wọ́? Ọlọ́run ní ìrànlọ́wọ́ tèmi. Gbogbo yín máa bá pò, máa bá yín fà gidi, máa bá yín fà ẹran tó fà, tó fà, tó fà, tó yí báyìí, tó já tí ò já òní.
Máa bá yín pò road safety. Ṣé mo jọ so ṣé mo jọ Chinedu tẹ́ni sanwó sàkáǹtì ẹ̀? Àbí oríṣiríṣi. Ah, èmi kẹ́mi sanwó sí àkáǹtì Chinedu, Chinedu Ẹ̀bọ̀ Henry Chinedu, UBA, 48,000, 2086055332. Èèyàn kan kó tíráàkà ẹ̀ wọlé, ẹnìkan kó tíráàkà wọlé. Ta lẹ fẹ́ máa fi kíní dẹ́rùbà? Àdé, ta lẹ fẹ́ fi kíní dẹ́rùbà? Kíní wọn lẹ China, logo mẹ́tẹ̀ẹ̀ta ìwà láì wọ́n lẹ China. Àbí kí n fún yín company tó kó wọlé? Ṣé fún yín company tó kó kíní wọlé? Ọmọ Kẹ́ńyà lẹ́gbẹ̀ẹ́ fún tó kó wọlé. Ọmọ Kẹ́ńyà ló kó wọlé. Ọmọ Kẹ́ńyà ló kó wọlé. Ṣé fún yín láṣìírí ẹ̀? Ẹ ní ṣerú ẹ̀ mọ́. Ẹ wá wá bẹ́ẹ̀ ṣe fẹ́ tajà, ẹ wá lọ, ẹ wá mú kínní federal government, ẹ mú logo yín, ẹ fi standard organization, ẹ lẹ̀ mọ́ gbogbo ẹ̀. Àní kẹ́ ẹ má ṣodù, àní kẹ́ ẹ má ṣiṣẹ́ mọ́. Owó yìí, owó ìjọba náà. Ẹ̀yin tẹ́ ẹ wà ní senate, ẹ̀yin senators, owó ìjọba, ibi tí road safety tún ti ń pawó rè. Chinedu ló máa ń gbowó ẹ̀. Chinedu ló ń gbowó Nàìjíríà. Chinedu ló ń bá road safety gbowó. Chinedu ló ń lò. Ẹ ní sinmi ebi. Ẹ fún mi l'account road safety, máa sanwó síbẹ̀. Pé ọmọ yẹn sọmọ yẹn pé táwọn bá ti fún l'account road safety, kó fi mọ́tò yẹn síbẹ̀, máa wá jọ lọ sí court àárọ̀ Monday. Máa jí sí kóòtù ni. Èmi ni màá bá yín pọ̀. Wọ́n wo I will fight for my rights nílùú yìí. Màá fight fún right mi. Ẹni kí kẹ́mi sanwó fún Chinedu, máa sanwó fún Chinedu ní ọjọ́ Sátidé. Chinedu wà lọ fowó tèmi, a kò lọ club pẹ̀lú àwọn tó ránṣẹ́. Èmi Àṣàbí tí mo ń ṣiṣẹ́, ta ló ń sanwó ẹ̀? Mo kọ́ la ni mo kọ́. Ṣé mo jọmọ Kútọ́nù? Ọmọ Nàìjíríà ni mí. Máa bá yín pò. Tí n bá get pé president wa gan bóyá ó ná account kan wà láì máa pariwo ẹ̀ síta. Ká má wá sẹ́yìn road safety. Road safety, fún mi l'account ìjọba wípé gbogbo àwọn tó wà bí wọ́n mọ̀ mí. I don't kí lẹ fi pè? Ṣé mo sọ fún yín pé mo wàláì Jésù mi ò lè fún yàn bribe láyé mi? Máa sanwó mi direct ni. Anything tó bá yọ, ẹ máa bọ̀. I will pay it. Bring any amount, I will pay it to federal account, federal government account or road safety account, not Chinedu account, not any individual. Ẹ ti rajà bẹ́ẹ̀ ṣe ṣe nìyẹn. Wọ́n máa ní Nàìjíríà ò dáa, Nàìjíríà ò dáa, ìlú ò dáa. Ṣé a fẹ́ lọ gbọmọ Ghana kó bá wa ṣe ni? A fẹ́ lọ gbàjòjì kó bá wa tún lù wá ṣe? Irọ́ abẹ́lá máa ṣe. Mo dẹ̀ wá ní àwọn tó máa tún ṣe. Nothing will happen. Kò ní dá fún yàrá yá yín. Ẹ ti rajà, èmi ò sanwó s'account Chinedu. Tí n bá fi rí owó yẹn san lẹ́nu, tí mọ́tò yẹn bá di Monday, kóòtù la máa jí sí. Wàláì, máa gbé yín lọ kóòtù. For you to deny me of my right, torí àwọn ṣe ń ṣe chat, mo fẹ́ sanwó, ẹ fún mi l'account Chinedu. Ẹ ti rajà.
Mo wá ṣọ́ọ̀bù, ẹ̀yin tẹ́ bá fẹ́ rajà, mo wá ṣọ́ọ̀bù. Àti fi mọ́tò mi, wọ́n ti kọjá bọ̀, àti mọ́tò mi kọjá. Chinedu olè! Chinedu olè! Tálẹ̀ rògbòn báyìí fà. Wọ́n ní ìsanwó sàkáǹtì Chinedu. Èmi Chinedu, gbogbo document mi pé ẹ bá mi kígbe olè Chinedu. Account tán lórí òun ni wọ́n ń lò. Ọ̀gá road safety tó wà lẹ́kọ̀ọ́, àwọn ni wọ́n ní gbogbo Festac. Ọ̀gá road safety tó wà lẹ́kọ̀ọ́ ló control gbogbo Festac. Bá mi wá nọ́mbà ọ̀gá road safety Èkó. Ọ̀gá road safety òun ló control Festac. Níbo ni straw mi wà? Ọ̀gá road safety Èkó, mánígà gọ́gùn nọ́mbà sí road safety Èkó yẹn, ọ̀gá wọn wá. Ẹ̀yin ọmọ iṣẹ́ yín Chinedu ti ṣiṣẹ́ ṣe láàárọ̀ yìí, àtàwọn tá ẹ kó sí satellite town lálákìjà máa yẹn yíbò ní mo bẹ̀tì, mo ké, mo ń pẹ́ báyìí ní olójà kóhùn mi wá. Ọ̀gá tẹ́gọ̀ bẹ́ẹ̀kì gbèsè ní ẹ ṣàánú mi. Kò gbọ́, kò gbọ́, kò gbọ́, kò gbọ́. Ẹ wá ní kẹ́mi sanwó sí account Chinedu. Chinedu mi pay into Chinedu account. Did I look like Ngozi or I look like Nneka? Did I look like Chinyere? At my name ah, Latifatu Elizabeth, Latifatu Elizabeth Ashabi. Kò ní jù bẹ́ẹ̀ lọ. Èmi á sanwó fún Chinedu. Ta ló ń jẹ́ Chinedu? Chinedu kò ní ta fún ẹ.